Aláròye máa wí o.
Ọ̀rọ̀ bẹ́yìn yọ fáwọn afẹ̀míṣòfò, agbófinró mú ọ̀gá wọn kan balẹ̀ lójú ìjà. Ọ̀rọ̀ kò rí báwọn agbébọn kan ṣe rò ó rárá o lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, pẹ̀lú bí ọ̀kan nínú wọn ṣe dèrò ọ̀run òjijì tí àwọn míín sì tún fara gbọ́ta láti ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto. Òru ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 4 oṣù kejì ọdún 2026 yìí níṣẹ̀lẹ̀ náà wáyé o lábúlé kan tí wọ́n ń pè ní Daraye, èyí tó wà níjọba ìbílẹ̀ Wamako nípínlẹ̀ Sokoto. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, DSP Ahmad Rufai, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní àwọn agbófinró tó ń rí sọ́rọ̀ ìjínigbé èyí tó wà nílùú Wamako ni wọ́n gba ìpè pàjáwìrì ní nǹkan bíi aago 1:30 òru ọjọ́ náà pé àwọn agbébọn kan ń ṣọṣẹ́ lọ́wọ́ lágbègbè ọ̀hún. Rufai ní lọ́gán làwọn ẹ̀ṣọ́ aláàbò ti ṣètò láti lọ síbẹ̀, tí wọ́n sì dojú ìjà ńlá kọ àwọn arúfin ọ̀hún pẹ̀lú ìbọn AK-47 tí wọ́n kó lọ́wọ́. Nígbà táwọn jàǹdùkú yìí ṣàkíyèsí pé ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò lágbára ju tiwọn lọ, ṣe ni gbogbo wọn pẹ̀yìndà tí wọ́n sì sá wọnú igbó lọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn lára wọn. Àwọn ọlọ́pàá kò tún dẹ̀yìn lẹ́yìn wọn, wọ́n wọnú aginjù tí wọ́n sá wọ̀ pẹ̀lú àwọn ajínigbé ọ̀hún láti ṣàwárí wọn. Níbẹ̀ ni wọ́n sì ti mú ọ̀kan nínú àwọn agbébọn náà tó jẹ́ ọ̀gá wọn balẹ̀. Aṣọ ológun ló wọ̀ sọ́rùn tó sì gbé ìbọn ńlá lọ́wọ́. Lára àwọn nǹkan tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún ní ìbọn AK-47 kan tí wọ́n bá ọta 28 nínú rẹ̀. Agbẹnusọ fáwọn agbófinró ọ̀hún ní ìṣẹ̀lẹ̀ yìí ti fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo ìgbà làwọn ọlọ́pàá ń gbáradì láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú lọ́wọ́ àwọn ọ̀daràn tí wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ Sokoto rú. Rufai ní òun fẹ́ káwọn ará ìlú túbọ̀ fọkàn balẹ̀ kí wọ́n sì máa bá iṣẹ́ òòjọ́ wọn lọ láì fòyà, nítorí akitiyan àwọn sì ń tẹ̀síwájú o nípa mímójútó ọ̀rọ̀ ètò ààbò agbègbè wọn lọ́sàn-án àti lóru. Ó ní ẹ̀bẹ̀ lòún bẹ àwọn ará ìlú láti túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn nítorí àgbájọ ọwọ́ la fi í sọ̀yà àti wípé ọ̀rọ̀ ètò ààbò kò pín sọ́wọ́ àwọn agbófinró nìkan. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.